Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Bánjí Akíntóyè figbe bọnu pé ìyapa ti wọnú ẹgbẹ́ Ìlànà Ọmọ Odùduwà látọwọ́ Bọ́lá Tinubu. Ọ̀gá mi pàṣẹ kí n máa bá ó kéré tán ọkùnrin 10 sùn lójúmọ́, ọmọ ọdún 14. Adarí ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá lábẹ́ àsíá ẹgbẹ́ Ìlànà Ọmọ Odùduwà, Bánjí Akíntóyè ti ní olùdíje fẹ́gbẹ́ òṣèlú APC Bọ́lá Ahmed Tinubu ń tiraka láti ba ẹgbẹ́ òun jẹ́. Bánjí Akíntóyè ló sọ eléyìí nínú àtẹ̀jáde tó fi léde ní ọgbọ̀njọ́ oṣù kẹwàá ọdún 2022 láti tako ìpàdé ẹgbẹ́ náà tí wọ́n pè lẹ́yìn rẹ̀. Akíntóyè ní òun gẹ́gẹ́ bí adarí kò pe ìpàdé kankan ní ọjọ́ kìíní oṣù kọkànlá ọdún 2022. Irọ́ pátápátá ni ìròyìn tí àwọn kan fi léde pé kí Ìlànà Ọmọ Odùduwà parapọ̀ wá sí ibi ìpàdé tí wọ́n pè ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Akíntóyè wá ṣàpèjúwe àwọn tó ń gbé ìròyìn ìpàdé náà gẹ́gẹ́ bí àwọn ẹni ibi tí wọn kò ní nǹkan rere láti ṣe fún ìran Yorùbá. Ó ṣàpèjúwe àwọn tó fẹ́ gbé ìpàdé náà kalẹ̀ gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ Tinubu tó fẹ́ da ẹgbẹ́ náà rú. Àwọn alátìlẹyìn àwọn olóṣèlú ti wọ àárín wa, pàápàá Bọ́lá Tinubu ń fi owó ra àwọn ènìyàn láti tàbùkù ẹgbẹ́ Ìlànà Ọmọ Odùduwà àti èmi gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́ náà. Nítorí náà ni mo ṣe ń kéde fún gbogbo àwọn ọmọ Yorùbá lágbàáyé pé mi ò rán ẹnikẹ́ni ní iṣẹ́ láti ṣe ìpàdé kankan ní ìlú Ìbàdàn. Àwọn ọ̀bàyéjẹ́ ló wà lẹ́yìn ìpàdé náà tí wọ́n sì ń fẹ́ oyè àwọn olóṣèlú kàkà kí wọ́n jà fún ilẹ̀ Yorùbá. Bákan náà ni Bọ́lá Tinubu ti ṣèlérí láti dá ẹgbẹ́ Ìlànà Ọmọ Odùduwà rú àti gbogbo àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá mìíràn. Ó ṣeni láàánú pé Bọ́lá Ahmed Tinubu kò nífẹ̀ẹ́ àwọn ọmọ Yorùbá ní ọkàn, ìmọ̀tara ẹni nìkan ló ń jà káàkiri. Nítorí náà mo rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tòótọ́ láti tako àwọn ìránṣẹ́ Tinubu tó wọ inú ẹgbẹ́ wa. Ẹ jẹ́ ká jà fún òmìnira ilẹ̀ Yorùbá kí a lè gba àwọn ohun ìní wa padà lọ́wọ́ àwọn amúnisìn. Ṣáájú la ti mú ìròyìn wá fún yín pé ẹgbẹ́ tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, Ìlànà Ọmọ Oòduà ti sọ pé ọ̀ràn ńlá làwọn ọmọ ilẹ̀ Yorùbá gbogbo tó bá kópa nínú ètò ìdìbò 2023 lórílẹ̀-èdè Nàìjíríà ń dá fún àwọn mọ̀lẹ́bí wọn. Adarí àpapọ̀ ẹgbẹ́ Ìlànà Ọmọ Odùduwà Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ló sọ eléyìí nínú àtẹ̀jáde kan tó fi síta pé bí Nàìjíríà ṣe wà yìí kò sí àǹfààní kankan tí ẹ̀yà Yorùbá lè jẹ lára rẹ̀. Onírúurú ìfàsẹ́yìn ní àpapọ̀ orílẹ̀-èdè yìí ti mú bá onírúurú ìgbésẹ̀ ìdàgbàsókè bíi ẹ̀kọ́ ọ̀fẹ́, ìgbáyégbádùn aráàlú, ìlera ọ̀fẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí àwọn ọmọ akin Yorùbá ti gbé kalẹ̀ fún ẹ̀yà Yorùbá. Bákan náà ló fi kún pé níṣe làwọn ọmọ Yorùbá tó ń díje, pàápàá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ń díje fún ipò ààrẹ Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ń ba ọjọ́ iwájú Yorùbá jẹ́ àti pé ogun tí yóò mú ìtìní bá àtìrandíran ló ń lé. Wàyí o, alága ikọ̀ ìpolongo ìbò ààrẹ Tinubu Shettima, Báyọ̀ Ọ̀nànúgà nínú àtẹ̀jáde kan tó fi síta ní gbogbo ẹnu ni òun fi sọ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ìfarajìn sí iṣẹ́ ìsìn ọmọ ènìyàn ló ṣe gbégbá láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìgbàgbọ́ Tinubu nínú ìṣọ̀kan àti ìdúró rere Nàìjíríà níbi tí gbogbo èèyàn orílẹ̀-èdè yóò ti jẹ mùdùnmúdùn ìjọba àwarawa láì fi ẹ̀yà tàbí ẹ̀sìn ṣe ló ṣe gbégbá láti di ààrẹ. Ó fi kún un pé gbogbo àwọn ohun tí Ọ̀jọ̀gbọ́n Akíntóyè sọ wípé ó jẹ àwọn lógún ni Tinubu ti ṣáájú sọ wípé òun yóò gbájúmọ́ tí òun bá di ààrẹ Nàìjíríà nígbà tó ń ṣàfilọ́lẹ̀ àwọn nǹkan tó fẹ́ ṣe tó bá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀nànúgà tẹ̀síwájú pé Tinubu mọ̀ wípé agbára tó sodo sọ́wọ́ àwọn ìjọba àpapọ̀ ti pọ̀ jù ló fà á tí àwọn ìpínlẹ̀ kò fi gòkè bó ṣe yẹ, tó sì ṣèlérí láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn ilé ìgbìmọ̀ aṣòfin láti fi àyè gba àwọn ìjọba ìbílẹ̀ láti lè wà ní àyè ara wọn ju bí wọ́n ṣe wà ní àsìkò yìí lọ. Ọ̀kan lára àwọn ọmọdébìnrin tí wọ́n fi ń ṣe òwò nàbì ti sọ ìrírí rẹ̀ àti bí ó ṣe di ẹni tí wọ́n fi ń ṣe iṣẹ́ aṣẹ́wó. Arábìnrin Nancy tí wọ́n fi orúkọ bò ní àṣírí wà ní ara àwọn obìnrin 50 tí wọ́n ṣe òwò nàbì tí àwọn ẹ̀ṣọ́ aláàbò dóòlà ẹ̀mí wọn ní ilé ìtura mẹ́ta ní àdúgbò Azikiwe Mile 2 Diobu, Port Harcourt ní ìpínlẹ̀ Rivers. Àwọn ikọ̀ ọlọ́pàá kògbérègbè, ikọ̀ ọmọ ogun ilẹ̀, ẹ̀ṣọ́ aláàbò àti àjọ tó ń gbógun ti fífi ẹni ṣòwò ẹrú NAPTIP ni wọ́n ṣe ìwádìí ilé ìtura náà tí wọ́n sì fi páńpẹ́ òfin mú wọn. Àwọn adarí ilé ìtura náà ni wọ́n fi àwọn ọmọ tí ọjọ́ orí wọn kò tó 14 ṣe òwò nàbì tí wọ́n sì ti ilé ìtura náà pa. Adarí ètò ìròyìn ikọ̀ ọmọ ogun ojú omi NNS Pathfinder Ọ̀gágun Richard Iginla ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ̀bùn Ọlọ́run ni ọmọdé jẹ́ tí a sì gbọ́dọ̀ sa gbogbo ipá wa láti dáàbò bò wọ́n lọ́wọ́ àwọn aṣebi. Lẹ́yìn tí àjọ NAPTIP ti fi ọ̀rọ̀ náà tó wa létí la ti lọ síbẹ̀ ní kíákíá tí a sì fi páńpẹ́ òfin mú wọn. Ó kéré tán àwọn ọmọdé 50 ni a dóòlà ẹ̀mí wọn. Iṣẹ́ ọmọ-ọ̀dọ̀ ni wọ́n sọ fún wa, òwò nàbì ni wọ́n fi wọ́n ṣe. Lásìkò tí Nancy ń sọ ìrírí rẹ̀ ló ní àǹtí òun ló mú òun wá láti abúlé ní ìpínlẹ̀ Anambra pé kí òun wá ran obìnrin kan lọ́wọ́ ní ilé ìtura rẹ̀. Ó ní kì í ṣe òun nìkan ni wọ́n mú wá àmọ́ pẹ̀lú àwọn méjì mìíràn, àmọ́ iṣẹ́ òwò nàbì ni wọ́n fi àwọn ṣe. Nígbà tí a dé ibẹ̀ ni obìnrin náà sọ wípé nítorí owó ribiribi tí òun ti ná láti mú wa wá sí ìlú, iṣẹ́ aṣẹ́wó ni yóò máa fi wá ṣe títí a ó fi dá owó náà padà. Lẹ́yìn náà ni obìnrin náà wá fi wá sí yàrá kan tó sì ní kí a máa ṣe iṣẹ́ aṣẹ́wó. Ó ní òun kọ́kọ́ yarí nígbà tí obìnrin náà ní òun kò ní fún òun ní oúnjẹ Ni òun gbà láti ṣe iṣẹ́ aṣẹ́wó náà. Ó kéré tán ọkùnrin 10 ni òun bá lò pọ̀ tí ọ̀gá mi sì ń gba owó tí mo bá pa. Àbúrò ọ̀gá wa ni ó máa ń ṣe ìṣirò iṣẹ́ tí a bá ṣe lójúmọ́ tí yóò sì fún wa ní ìdá owó tí a bá pa lójúmọ́. Olórí àjọ NAPTIP ní ìpínlẹ̀ Rivers ní àwọn yóò bẹ̀rẹ̀ ìlànà àtúnṣe fún àwọn ọmọ náà láìpẹ́. Ó ní àwọn yóò gbìyànjú láti dá àwọn ọmọ náà padà sí àwùjọ lẹ́yìn tí wọ́n bá gba ìtọ́jú tó péye. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Bánjí Akíntóyè figbe bọnú pé ìyapa ti wọnú ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà látọwọ́ Bọ́lá Tinubu. Ọ̀gá mi pàṣẹ kí n máa bá ó kéré tán ọkùnrin 10 sùn lójúmọ́, ọmọ ọdún 14. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Ó ti tó dìgbà mìíràn. Orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélèrè.